Ńlẹ̀.
Yes, sir.
Ẹ̀wà bàmí yí Jésù yìí lábò mi. Ẹ̀wà bàmí gbé Jésù bá lábò mi. Nínú ìdí ayé sọ̀rọ̀ àdàbò mi. Kò mọ̀ sọ̀rọ̀ bí Jésù yìí. Ẹ̀wà bá mi yìí sọ̀rọ̀ bí Jésù yìí lábò mi. Ẹ̀wà bá mi gbé Jésù bá lábò mi. Nínú ìdí ayé sọ̀rọ̀ àdàbò mi. Kò mọ̀ sọ̀rọ̀ bí Jésù yìí. Gbẹ́sẹ̀ ńlẹ̀ o.
Yes, sir.
Bí ẹsẹ̀ rẹ̀ ńlẹ̀, gbẹ́sẹ̀ ńlẹ̀, gbẹ́sẹ̀ ńlẹ̀. Ọba Jídára. Arẹwà tó darẹwà lọ.
Arẹwà tó ju gbogbo arẹwà lọ.
Ọlọ́gbọ́n tó jù ọlọ́gbọ́n lọ.
Ọlọ́gbọ́n tó ju ọlọ́gbọ́n lọ.
Ó rẹwà, kò sẹ́ni tó rẹwà tó.
Arẹwà nínú gbogbo arẹwà.
Aláṣẹ tó ju àṣẹ lọ.
Aláṣẹ tó ju gbogbo àṣẹ lọ.
Bàbá tó lójú iná o.
Olójú iná.
Ọ̀bá mi má lè kó wá tó nílé náà.
Àlejò wọn tó nílé máa jẹ.
Ọwọ́ kẹ̀mẹ́ ló bí.
Ọwọ́ kẹ̀mẹ́ rí ti lé bí.
Dúró nínú omi òkun, dídákẹ́ nínú omi ọ̀sán.
Dákẹ́ nínú omi ọ̀sán.
Àtòbájayé méjì àyàwó. Ọlọ́run àwọn bàbá wa. Ìgbà tó gbé mi kò láì fara kó mi. Ọlọ́run tó lẹ̀mí. Ọlọ́run àwọn bàbá wa. Ológo lórí ògo. Ọlọ́run lórí ọ̀la. Adé sayọ̀ fàdé rà. Ṣadé kẹ́rin fàdé sògo. Ọba arúgbó ọjọ́. Wọ́n ní mo máa yìn. Ọlọ́run àwọn bàbá ńlá wa. Ọba tó yọ sí mi lọ́jọ́ ògúnlé. Mo rá bàbá, mo rá bàbá, mo rá bàbá. Ó ṣe kábíyèsí rẹ̀. Ọlọ́run tí ò ṣe é rí fi. Ọlọ́run tí ò ṣe é bájà. Ọlọ́run tí ò ṣe é bínú sí. Ọlọ́run tí ò ṣe é rọ̀ lóyè. Ọlọ́run tí ò ṣe é dá lẹ́jọ́. Ọlọ́run tí ò ṣe é dá dúró. Ọlọ́run tí ò ṣe é gbógun tì. Ọlọ́run tí ò ṣe é bá gbìgbà gbàgbà. Ẹ lọ bí Fáráò. Ẹ lọ bí Dágónì. Ẹ bí Sẹ̀nàkérúbù. Ẹ lọ bí Nọ́ọ̀sì. Àwọn tó ní kí lọ́lọ́run ó ṣe. Ẹ lọ bèrè lọ́wọ́ ọba Ẹ́rọ́dù. Ó wọ gbogbo jẹ̀bi ẹ̀rọ. Wọn ò fẹ́ bẹ́rù ẹ̀wò máa láyé. Ajíròkó ṣogo. Ògo ní ògo ṣogo. Ògo ní ọlọ́sọ̀lọ́. Bàbá mi àgbàlagbà. Ọba lójú ìmọ̀lẹ̀ kóra o. Ọba láyé àtọ̀. Ẹ̀wà bàmí yí Jésù yìí wọ̀.